Kí lẹ́ sọ nípa arábìnrin náà? Kí lẹ́ sọ? Ta lẹ máa ló ṣẹ̀ tẹ́nìkan ò ṣerú ẹ̀ rí? Ó positive o, ó negative o, má dẹ́jà ìran. I bind, I conquer, not my portion. Kò ràn ẹni táyé máa mú o. Ayé náà ń pè bí o, ibi ni headquarter onílara, ibi ni ẹni tó sọ ìran ti máa pa ìran, ibi lẹni tó pè léèyàn ti máa jẹ́ kó mọ̀ pé ẹni bí lòun, ibi lẹni tó pè ń fádà ti máa já fẹ́dà rẹ, ibi lẹni tó fẹ́ sọ di àkàbà ti máa rí ẹlẹ́sẹ̀, ibi lẹni tó lọ bá pé nǹkan bẹ́nu ojú ẹ̀ kó bẹ́ẹ̀ fẹ́ ojú yóò ti bàtà sẹ́nu. Ilé ayé náà ń pè bí o, àjùmọ̀gbágo, àjùmọ̀ká Bíbélì, àjùmọ̀lógo, àjùmọ̀lú ẹ̀bùn. Ayé náà ń pè bí ibi tó ò ti lè mẹ́ni tó lè fọ̀rọ̀ lọ. Ayé náà ń pè bí. Mọ́ jókòó tí aríran nìkan, jókòó tí aládùúà, torí ẹni bá jókòó tí aríran, ìran ni ó wò lọ. Ó kù mí, ó kù olóògbé, ó kù Ọlọ́run. Ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bi nínú. Ó fún mi ní àwọn àkàwé abẹ́mọ lágbájá, abẹ́rẹ́ lágbájá mi. Ẹ mọ̀, Akínàánú jẹ́ nìkan tó yẹ kó ní ìrẹ̀lẹ̀. Ó yà mí lẹ́gbàtà yẹn ló gbéraga.
Omijé ojú ẹ̀ tó ń béèrè àánú yẹn, ó wá dàbí pé kò pàpà rí àánú yẹn gbà délẹ̀.
Ká tún ní dá má ṣayé mi di polòfo. Ká ṣe ní bánidárò má yà lọ́dọ̀ mi.
Ẹ mú wá bí, má bọ̀, ẹ má bọ̀, má bọ̀ wájú kámẹ́rà. Ẹ mọ̀ ní olórin yẹn ni àbí orúkọ ẹ̀? Kí lórúkọ yẹn náà? Kí lórúkọ yẹn náà? Bùnmi ń bẹnu ayé, àmọ́ wọn ti ta síta.
Wọn àti ìtàfáyé.
Wọn ìtafáyé.
Má ṣe o.
Àmọ́ ní kété tó jáde, gbogbo ayé rí i pé nǹkan ti ṣẹlẹ̀. Tán bá tí ì mú ẹnìkan kó lọ faṣọ péńpé roko ọba, orí àwọn tó kù ò ní pé. Bí mo bá jẹ́ wòlíì tí n bá ríran sí olórin ńlá kan, níwọ̀n tí a lórí ọ̀fẹ́ àti máa pe àwọn olórin yìí, ṣe bó ní bá a ṣe ń rí wọn pè pé ẹ wá kọrin lórí pẹpẹ wa, kí ló tá a lè lo channel yẹn láti sọ fún wọn pé Olúwa wí? Tí Olúwa bá wí lóòótọ́, yóò fìdí rẹ̀ múlẹ̀. Ah! Ọlọ́run Àpọ́sítọ̀ Ìbálọ́lá, kábíyèsí o, nígbà tí ò sí media, tí ò sí social media, tọ́lọ́run lè jẹ́rìí ara ẹ̀.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé bí ẹ ti ń láǹfààní láti máa wò wá níkànnì Yorùbá Gidi TV tẹ̀sí ń gbọ́ wá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Àsìkò tún tó fún wa ká kọ́gbọ́n mọ́gbọ́n. Ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó fẹ́ kọ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó gbìyànjú fún ọgbọ́n àtòyé, ó ń ṣiṣẹ́ papọ̀ ní. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, torí wípé òkú ń sunkún òkú, akáṣọlérí ń sunkún ara wọn. Ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ tó ṣẹ̀ lẹ́nu àìpẹ́ yìí, òun náà ni yóò mú ká walẹ̀ jìn lórí àwọn nǹkan tó yẹ ká dì mú láti fi gbé ayé nínú ìmọ̀, nínú ọgbọ́n, nípa ikú tó pa gbajúgbajà olórin ẹ̀mí ni Bùnmi Akínàánú, Omijé Ojú Mi. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ń gbogbo ibi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti máa wò mí.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo àwọn tó ń wò wá.
Orúkọ mi ni wòlíì àti ọ̀jọ̀gbọ́n Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Fàyègbàmí.
Tó ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì, nígbà tí ìṣẹ̀lẹ̀ agbomilójú ẹni yìí ṣẹlẹ̀, tí ikú pa gbajúgbajà òǹkọrin ẹ̀mí tẹ́yìn gan mọ̀ bí ẹni mowó, torí mo mọ̀ pé nígbà ayé Bùnmi Akínàánú, ẹ ti máa jọ lájọṣe rí, mo mọ̀ pé ẹni tẹ́ ẹ mọ̀ ni. Lẹ́yìn ikú ẹ̀, oríṣiríṣi awuyewuye ló bẹ̀rẹ̀ sí farahàn. Ó ti máa láwọn nǹkan kan tó sọ sí yín lọ́kàn tí ó sì ṣàǹfààní fáwùjọ.
Ẹ ṣé. Àkọ́kọ́, ó ṣeni láàánú, ó dunni púpọ̀, ó bani lọ́kàn jẹ́, ó dẹ̀ jẹ́ ọgbẹ́ tí mi ò rò pé yóò jiná kíá, torí àpá láíláí ni. Ìṣípòpadà arábìnrin wa, ajínrere obìnrin Olúwabùnmi Akínàánú Adéoyè, tí gbogbo èèyàn mọ̀ sí Omijé Ojú Mi. Mo ń fi àkókò yìí kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn olórin ẹ̀mí, Pé àkó ara fẹ́ra kù ẹni ire wa tó lọ. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọdún á jìnnà síra.
Àmín.
Ah, Olúwabùnmi Akínàánú. Ah, mo lórí ọ̀fẹ́ láti súnmọ́ arábìnrin níbi ọdún púpọ̀ sẹ́yìn. In fact, tí n bá ṣí WhatsApp mi, kò ì kúrò ńbẹ̀. Mo fẹ́ ṣe surprise birthday mímọ́ Yorùbá ẹ̀ fún ìyàwó mi. Èmi àti omijé ojú mi wá jọ sọ oníkàṣí WhatsApp group, àjọ ń plan ẹ̀ ni. Tòròtòrò gbà yẹn ni kòró bẹ̀rẹ̀ tá a fi rí i ṣe. Ṣùgbọ́n títí di ọdún tó kọjá ni èmi àti arábìnrin yìí fi sọ̀rọ̀. Ọdún tó kọjá, a kì í sọ̀rọ̀ ìṣẹ́jú 10, torí ẹni bá mọ Bùnmi, tó bá jọ́dọ̀rọ̀ Bùnmi, a máa bá ní rojọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Awuyewuye kan ló wáyé, èdè àìyedè ráńpẹ́ ló wáyé láàrin Olúwabùnmi àti ọ̀kan nínú àwọn ajíhìnrere wa kan, tí ọ̀rọ̀ yìí dà ó lu ó jáde sí gbogbo ìwé ìròyìn. Ìgbà tó yá, àwọn èèyàn ní ta ló lè bá Bùnmi sọ̀rọ̀? Nítọ̀ èmi mo lẹni tí wọ́n jọ ní gbólóhùn asọ̀. Mo lórí ọ̀fẹ́ láti súnmọ́ Akínàánú, mo dẹ̀ pé àsọ̀rọ̀ púpọ̀ púpọ̀ gan. Ó bá mi sọ̀rọ̀, ó kù mí, ó kú olóògbé, ó kú Ọlọ́run. Ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bí nínú. Ó fún mi ní àwọn àkàwé abẹ́mọ lágbájá, abẹ́rẹ́ lágbájá mi. Ẹ mọ̀, Akínàánú jẹ́ nìkan tó yẹ kó ní ìrẹ̀lẹ̀. Ó yà mí lẹ́gbàtà yẹn ló gbéraga. Ó yà mí lẹ́nu pé ó keep space, ò ló proud. Mi ẹ mọ̀, kò sẹ́ni tí ò ní gbéraga, ibi tá à ń gbé sí ló yàtọ̀. Kò sẹ́ni tí ò ní, àmọ́ ibi tá à ń gbé sí ó yàtọ̀. Mo láwọn tí mò ń dọ̀bálẹ̀ fún, mo láwọn tèmi náà ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, mo láwọn tó ń bẹ̀ èmi náà fún ìrànlọ́wọ́. Ẹni tó ń bẹ̀, òun náà ń bẹ̀ yẹn. Ẹni tí yóò sì bẹ̀ yẹn yóò bẹ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ lájọ sọ. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo pe omijé ojú mi. Ó ní, "Bàbá, ẹ̀yin ni o, ẹ̀yin ni o." Ó di ẹ̀kọ́kọ́ yarí. Mo ní àbà àbà. Arákùnrin wa kan ní ìlú Òṣogbo tó jẹ́ olórin ajíhìnrere tọ́lọ́run ń lò náà, òun náà tún pè mí pé ó yá, ẹ pè, ẹ pè Bùnmi báyìí, ẹ pè Bùnmi báyìí, ẹ pè báyìí, ẹ̀yin ló fẹ́ gbọ́ ohun tẹ́ fẹ́ sọ. Á dẹ̀ pé títí tí ìgbà tó yá, mo ní ó dà, ṣé máa bọ̀ lẹ́kọ̀ọ́ làṣà pàdé ńbàdàn. Ó ní kí n má wọrí, òun lọ Ìlọrin, òun máa wá bá mi lóṣogbo. Ó ọ̀pọ̀lọpọ̀ tí mò ń gbọ́, tí mò ń kà, ó funny. Kò sẹ́ni tó ní good tí ò ní bad táyé máa rí. Bẹ́ẹ̀ ṣe wàyí sáà, ẹ kọjú sí mi, sí àwọn kan ẹ kẹ̀yìn sí wọn ni. Àwọn yẹn ò lè rojú yín lójú wọn, ẹ̀ ń ṣẹni tó ń kọjú sí èèyàn. Àmọ́ sí èmi tẹ́ ẹ kọjú sí, mo ní gbójú yín gún régé, ó dán mọ́rán, torí ìyà tó kọ sí mi ni. Sí èmi ní Akínàánú jẹ́ tó nírẹ̀lẹ̀. Nígbà mi tí n bá pàdé Bùnmi ní program mi, màá ní à pẹ̀lú ibi tí Ọlọ́run gbé àti Bùnmi dé, kò yẹ kó wá rubí. Ṣùgbọ́n irọ́ kì í ṣe ṣẹ́tanú ni àbí kì í discriminate pé ibi yìí ò rárá, ibi yìí ò rárá, kì í ṣe é. Ṣùgbọ́n mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ nínú ìrìn àjò yìí. Mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ nínú ìrìn àjò Olúwabùnmi Akínàánú Adéoyè. Mo sọ fún àwọn akẹgbẹ́ mi, torí mi ò ní parọ́ fún yín, èmi ò fẹ́ sọ kankan lórí ọ̀rọ̀ yìí o, bọ̀ torí pé amóhùnmáwòrán tí ó jẹ́bi tó dáa, tí ò dẹ̀ ń ṣe ibi tí yẹn ti ń rí wàhálà, èmi ń dá sí ní tó bá ti ń lọ lórí ayélujára bẹ́yẹn, mi ń fẹ́ dá sírú ẹ̀, torí a ni wàá sọ, bí náà máa lò sọ. Àkọ́kọ́, mo sọ àwọn akẹgbẹ́ mi kọ̀ọ̀kan tó ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo rí sí, mo ní ẹ gbọ́, ká tó gòkè, a nílò àdúrà. A nílò àdúrà gan ká tó gòkè. Àmọ́ tá a bá ti wá gòkè yẹn, a nílò àdúrà jùjùjù. A nílò àdúrà gan tá a bá ti gòkè. A nílò àdúrà gan tá a bá ti gòkè. Ohun kan tí mo rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ológo kíyèsí nìyẹn, wípé a nílò àdúrà gan ju ìgbà tá àti gòkè lọ. Ṣe rí ohun kan tí mo mọ̀ nípa àǹtí Bùnmi, Nígbà tá à ń sọ̀rọ̀ ọjọ́ kan, mo rí i pé ó ní òǹgbẹ láti jèrè ọkàn. Mi mọ bí ó ṣe báyẹn, òǹgbẹ àti jèrè ọkàn. Yes, ó ní gan, kò dẹ̀ kí ń rẹ̀ ẹ́, kì í rẹ̀ ẹ́. So ó yà mí lẹ́nu nígbà tí mò ń gbọ́ pọ̀lọpọ̀ nǹkan. Mo jẹ́ nípa nílò àdúrà gan, torí pé mo rí àṣírí kan. Àṣírí yẹn ni pé kò sí ààyè mọ́ nínú ayé yìí àfẹn tó bá ra ààyè fúnra ẹ̀. Kò sáàyè mọ́ o. Tó bá ti wà nínú ayé yìí, tó bá ti mọ̀ pé ó fẹ́ jókòó, wàá ra ààyè ni.
Wàá ra àyè.
Kò sáàyè mọ́.
Àyè àti ṣe rere, àyè àti gbáyé, Àyè àti gòkè.
Àìkú wàá ẹ̀ sà. Tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣe rere ni o. Tó o bá ní eré ṣe, kúkú dúró sínú ayé. Kò sẹ́ni tá mọ̀ ẹ́, kò sẹ́ni tó máa gbọ́ ẹ, in tá a fi rán ẹ ò lè fi jẹ́. Kò sẹ́ni tí ó tara rẹ dìde.
Wọ́n sì ní yọ ọ́ lẹ́nu.
Wọn sì ní yọ ẹ́ lẹ́nu, torí kò sí tí ó kò sí tó wá jẹ́, kò sí tó wá dà. Àmọ́ tó o bá ti mọ̀ pé o fẹ́ ní ipa láyé, o fẹ́ gòkè láyé, o fẹ́ da nǹkan láyé, o fẹ́ jẹ́ nǹkan láyé, mo fẹ́ sọ fún ọ láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, lálẹ́ yìí, ọ̀gànjọ́ òru lórí mi wò, ayé náà ń pe bí o. Kì í ṣe gbogbo ẹni tó wà nú ayé ló ráàyè. Kìkìdá ẹni tó bá ráàyè ní wáàyè, òun ló sì máa ń wà nú ayé tí ayé fi máa ń gbóhùn rẹ̀. Ẹ sà, kí lẹ sọ nípa arábìnrin náà? Kí lẹ sọ? Ta lẹ máa ló ṣẹ̀ tẹnìkan ò ṣerú ẹ̀ rí? Kí lẹ sọ?
Àwọn kan tiẹ̀ ń gbé WhatsApp, kì í ṣe WhatsApp, Message kan jáde
Messenger. Bẹ́ẹ̀ ni, ẹ sà.
Tí àríran kan, ìyẹn sì ti ń kan ọ̀rọ̀ ẹ̀yìn wòlíì náà bọ̀ díẹ̀díẹ̀, níbi tí àríran kan ti ṣàlàyé fún un, dípò ìyẹn ò bọ́ sí ìgboro láti sọ̀rọ̀, ìyẹn kàn fi message ṣọwọ́ ni.
Ẹ ṣe.
Òun ríran báyìí báyìí báyìí, ó sì fi èébú àti ìpè dáná.
Ẹ ṣe. Ṣe rí àkọ́kọ́, mo lu ẹni tó fi message yẹn ránṣẹ́, mo lù lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ ni, torí pé ó ṣe dáadáa. Ah, tí ẹ ṣẹ́pẹ́rẹ́ ju ẹni tán gbé sí gbangba lọ. Mò ń bọ̀ lórí gbangba. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run, irọ́. Gbogbo olórin ẹ̀mí, irọ́. Gbogbo ológo, ẹ mọ́ dẹ́jà ìran. Bẹ́ẹ̀ ni sà, ó positive o, ó negative o, mọ́ dẹ́jà ìran. Ẹni tó bá lórí ọ̀fẹ́ láti gbọ́ ìran, padà sẹ́ni tó ń sọ ìran, padà sọ́dọ̀ ẹni tó ní ìran, padà sí ìran fúnra rẹ̀. Gbọ́ mi dáadáa, ìwà láàyè rẹ̀ ò ń ṣe mistake o. I bind, I conquer, not my portion. Kò ràn ẹni táyé máa mú o. O gbọ́dọ̀ lójókòó tí ẹni tó dá ayé àti ọ̀run, ẹni tó ní ọ, ẹni tó dá ọ. Ẹ sà, Olúwa mi, mo máa gbọ́ nǹkan báyìí, mi ò fẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni sà, wàá jókòó tì í, mi ò fẹ́ ẹ. Mo rẹ́ni tó sọ fún mi rí, ẹ jẹ́ sọ ilé ìjáde, tó ní mi ò ní pé ọyẹ ọdún kan láyé. Ó nítorí mo yára dìde, ó ní mo tètè dé, ó ní mo wá lọ́jà wàràwàrà káì. Mo ní Olúwa, mi ò bú o, torí wá ta mí jí ni. Mi ò bú o.
Ó sọ yín jí.
Ó sọ mí jí ni. Ẹ sà, gbogbo wòlíì ló nílò wòlíì. Mo fi máa ń sáwọn èèyàn pé mọ́ jókòó tí aríran nìkan, jókòó tí aládùúà, torí ẹni bá jókòó tí aríran, ìran ni ó wò lọ. Ẹni tó ń sọ ìran fún, ọ̀dọ̀ àdúrà ni ó padà sí. Tọ́ bá ní kò ní dáa fún ẹ, orí àdúrà ló dúró sí. Tọ́ bá ló máa dáa fún ẹ, orí àdúrà ló dúró sí. Ẹ sà, ohun kan tá a gbọ́dọ̀ máa béèrè fún ní agbára àdúrà. Bàbá, ẹ gbọ́ sà, mi ò nígbà tí mo wá pé ọdún yẹn, àwọn èèyàn wò pé kí ló ṣe mí, kí ló ṣẹlẹ̀ gan-an tó sì wá ṣe rẹ́kẹ́rẹ́kẹ́.
Nínú ẹ wá ń dùn tó
Nínú ẹ̀ wá dùn tó yìí, ló dá lọ rẹ́rẹ́, ló gbọ́ṣọ ló wọ́n á mọ̀ pé ìran ti wà pé ọjọ́ yẹn ò ní wáyé. Ah, ó yẹ kó sún síwájú. Ọjọ́ tó mú yẹn, ọjọ́ yẹn ò ṣe, ọjọ́ yẹn ò dá. Sátidé ni ò bá mú, ọjọ́ Monday tó bọ́ sí lèmi mú, torí pé ọjọ́ tá a ti retí ikú mi ni. Ìyàwó mi sọ lọ́jọ́, bóyá lọ́jọ́ tá a ṣèdúpẹ́, ó nítorí gbogbo ohun tóun ṣe, òun ò lè bọ́kọ òun sọ pé inú àyà jíjá, inú ẹ̀rù lòun ti ń ṣe pé àbí ìran yóò ṣẹ. Ẹ wá gbàsà pé ìran yóò ṣẹ kò túmọ̀ sí pé Olúwa ò sọ, torí a ti ní àkọọ́lẹ̀ rẹ̀ ní Bíbélì tó nípalẹ̀ ilé rẹ̀ mọ́, torí wọ́n yóò kú. Pé ìran ò ṣẹ ò sọ pé kò sọ. Ẹni tó a rán sí, bóyá nínú májẹ̀mú kan láti bá a yí padà, Ẹlòmíà ni ẹ ó ní mo máa kú lọ́la, mi ò dẹ̀ kú, ojú sí fake ni. Má sọ bẹ́ẹ̀ mọ́ o, má sọ bẹ́ẹ̀ mọ́ pé fake ni. Má sọ bẹ́ẹ̀ mọ́. Inú májẹ̀mú kan ló bára rẹ. Bóyá ìyá rẹ ti gbàdúrà, ó ti dájú àdúrà tí wọ́n wá kó. Bóyá bàbá rẹ dájú àdúrà tí wọ́n wá kó. Bóyá sàárà àwọn òbí ẹ ló là ọ́. Bóyá inú rẹ ló kú ọyọ. Ìyẹn ò sọ pé nìyẹn ò sọ ohun tó dáa. Ó sọ ohun tó máa wí, ó sọ ohun tá a fi rán, ṣùgbọ́n májẹ̀mú kan ló bẹ́ẹ̀ yí padà. Àní wọ́n ní mi ò ní jọjọ́ ọdún yẹn, kò yáwó èèyàn. Mo wá jókòó tì pé, ah, Olúwa, mo bẹ̀ ọ́, jẹ́ n rí ọjọ́ yẹn, jẹ́ n rí ẹ̀yìn ọjọ́ yẹn. Mo dẹ̀ rí. Ìyẹn ò sọ pé tó sọ pé ẹni èké ni. Mo ń bẹ̀ gbogbo àwa tá a ti gòkè, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, gbogbo ẹ̀yin ológo, ẹ má dẹ́jà ìran mọ́ ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, torí pé ó lè lọ jẹ́ bẹ́ẹ̀.
Kinní kan ti wá wọ́pọ̀ láàrin ẹ̀yin wòlíì báyìí o. Mi ò tí ì rí kẹ́yìn ò ṣe o.
Àìmí ò tiẹ̀ ní, mi ò tiẹ̀ mi kọjá yàrá mi.
Àwọn wòlíì kan àti ráàfáà náà tó ń ṣe, wọ́n á pé lágbájá lágbájá amúmi rí i pé ìjọba yìí ló kú, lágbájá lágbájá amúmi rí i pé ikú wà níwájú ẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn nǹkan aburú míì tí wọ́n á sì máa sọ ní gbangba. Ìgbésẹ̀ wo, ọ̀nà wo ló yẹ kẹ́yìn wòlíì máa gbà lọ?
Ẹ ṣe.
Àbí bó ṣe dáa náà nìyẹn?
Ẹ ṣe. Ṣẹ́rí tán báyìí tí Ṣẹ́rí tán báyìí tí ìran ẹnìkan kó lọ faṣọ péńpé roko ọba, orí ẹlòmíì ò ní pé.
Wọ́n ń kéré alóore.
Gbogbo ẹni mo fi sọ, tán bá tí ì mú ẹnìkan kó lọ faṣọ péńpé roko ọba, orí àwọn tó kù ò ní pé. Ẹ sà, bí mo bá jẹ́ wòlíì tí n bá ríran sí olórin ńlá kan, níwọ̀n tí a lórí ọ̀fẹ́ àti máa pe àwọn olórin yìí, ṣe bó ní bá a ṣe ń rí wọn pè pé ẹ wá kọrin lórí pẹpẹ wa, kí ló tá a lè lo channel yẹn láti sọ fún wọn pé Olúwa wí? Tí Olúwa bá wí lóòótọ́, yóò fìdí rẹ̀ múlẹ̀. Ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ Olúwa wí náà ló padà wá bí egbò, àmọ́ ó jiná, àmọ́ àpá rẹ̀ ò parẹ́. Mo ń fi àkókò ìbẹ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run, mo ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run, gbogbo ìran tá a bá rí, ṣe rí ìran Sátánì ẹni ègbé ni. Tó bá ti gbọ́ aṣẹ́tọ̀, ẹni tó ní gẹ́lẹ̀ má ṣiṣẹ́ tọ̀. Mo sọ lọ́dọ̀ wa ní ọjọ́ Sunday, mo ní tó lè ṣe lẹni tó ń wá ẹ ń ṣe. Ìyá ìnífarajìn, ẹni tó fẹ́ mú ẹ nífarajìn, ó jókòó tì ní, ó map out ẹ ní torí àti mú ẹ. Ẹni tó ọ̀pọ̀lọpọ̀ ẹni tá a mú kì í ṣe ọdún 10 náà fi ṣiṣẹ́ ẹ̀ kán tó mẹ́lòmí, 20 ọdún ni. Ẹni tó máa mú, tó máa sọ ọjà ìdáwóró, ẹni tó máa gbà síṣẹ́ á ti lọ tán kára ò tó dún. Bí bọ́ǹbù bá ní timing bọ́ǹbù, ogun náà ní timing ogun. Mo ń bẹ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run, tá a bá ti lóore láti rí ìran, ẹjá kàn sí ẹni yẹn, ká sì lọ lórí eékún wa láti gbàdúrà fún. Tá a bá ti jù sí ìta, a jù sí ọwọ́ àjẹ́, a jù sí ọwọ́ oṣó, ṣé kán lè yìn wá? Ẹni tó ń nìyìn máa yìn wá. Ṣé kán lè san fún wa? Ẹni tí ó san máa san. Torí èmi mọ ẹni tó yẹ pé ó mọ kan olúkúlùkù, ó sì rí olúkúlùkù wa, òun sì ni yóò san owó iṣẹ́ wa. Mo bẹ̀ wá ní torí ó ti ń mímọ constant, ó ti ń ṣẹlẹ̀ léraléra báyìí. Ó ti di pé ẹni bá fẹ́ di ìlú mọ̀ọ́ká,
àwa ríran sí èèyàn ńlá.
Àwa ríran sí èèyàn ńlá.
Àbólógbò kan.
Ìyàtọ̀ wà ní pé mò ń wà, ẹlòmíì máa ń wàásù lọ lọ́wọ́, tólúwa dẹ̀ sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní ìlú báyìí, ẹ já gbàdúrà nípa ẹ̀.
Kó má bàa ṣẹlẹ̀.
Kó má bàa ṣẹlẹ̀. Ó yàtọ̀ sí ẹ jẹ́ sọ fún un, ẹ jẹ́ sọ fún un, ẹ ti gba ìsinmi lára ẹni yẹn, ó ti kúlẹ̀ ṣáájú ọjọ́ ikú yẹn. Ẹ jẹ́ sọ fún un, ẹ jẹ́ sọ fún un. Àbà irọ́ o. Mo ń bẹ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run, mo dẹ̀ ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lókè, ẹ mọ́ dẹ́jà ìran. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo rí ń bẹ̀, gbàdúrà kó tó gòkè, àmọ́ mú àdúrà ní ọ̀kúnkúndùn ju ètò gbà kó tó gòkè. Ení. Ẹlẹ́ẹ̀kejì, mọ́ dẹ́jà ìran. Ẹlẹ́ẹ̀kẹta, ayé náà ń pè bí, ayé náà ń pè bí o. Ibi ni ẹ̀kọ́ta onílara, ibi ni ẹni tó sọ ìran ti máa pa ìran, Ibi lẹ́ni tó o pè léèyàn ti máa jẹ́ kó mọ̀ pé ẹni bí lòun. Ibi lẹ́ni tó o pè ń fádà ti máa já fẹ́dà rẹ. Ibi lẹ́ni tó fẹ́ sọ di àkàbà ti máa rí ẹlẹ́sẹ̀. Ibi lẹ́ni tó lọ bá pé nǹkan bẹ́nu ojú ẹ̀ kó bẹ́ẹ̀ fẹ́ ojú yóò ti bàtà sẹ́nu. Ilé ayé náà ń pè bí o, àjùmọ̀gbágo, àjùmọ̀ka Bíbélì, àjùmọ̀lógo, àjùmọ̀lú ẹ̀bùn. Ayé náà ń pè bí ibi tó o ti lè mẹ́ni tó o lè fọ̀rọ̀ lọ. Ayé náà ń pè bí ibi tẹ́ ń tó dìde lábẹ́ rẹ̀ tá ló ní tóun débi tó ju òun lọ. Ayé náà ń pè bí ibi tẹ́ ẹ ti ń ṣèlára ológo. Ayé náà ń pè bí níbi tí ẹni tẹ́ ẹ jọ ní ẹ̀bùn kan náà tá a ti lóun máa já ẹ bọ́. Ayé náà ń pè bí níbi tẹ́ ẹni tẹ́ ẹ jọ sọ̀rọ̀ rí tá a sì máa bínú rẹ̀ láì nídìí. Ayé náà ń pè bí níbi tí ẹni tí ò tiẹ̀ mọ̀ ẹ́ rárá tá a ti máa sọ pé bó ṣe tó rèé, bó ṣe wọ̀n rèé. Ayé náà ń pè bí ibi tí ológo ti máa ń dira ogun. Ayé náà ń pè bí ibi tí ẹni bá ti lógo gbọ́dọ̀ múra àti nọ́jà ogun. O ò lè lógo kó mọ̀ nọ́jà ogun. Ayé náà ń pè bí.
Ayé náà ń pè bí àwọn.
Ayé náà ń pè bí. Ẹni bá máa gbénú ayé àti ìyè máa múra, torí kò sáàyè mọ́nú ayé. Tó bá ti mọ̀ pé ó wá àyè, wàá rà á ni. Ayé náà ń pè bí.
Ikú ń bẹ lójú iṣu ayé. Adùn wà nínú iṣu. Ẹ bá wá mọ ikú tó pa iṣu ni ó máa dùn, ni ó lè jádùn tí ń bẹ nínú iṣu nínú ayé.
Ayé.
Kíkà.
Ayé.
Lórí ọ̀rọ̀ Bùnmi Akínàánú, a sì ń kẹ́kọ̀ọ́ ǹṣó.
Bẹ́ẹ̀ ni.
Aláǹfààní àti rí fídíò kan níbi tó ti wá sínú ìjọ kan, ojú náà gbọ́ pé wọ́n ń ṣèsọjí, ó sì wá gbàdúrà. Ń taari ni pé wọ́n fà á ní tẹ̀tẹ̀, pásítọ̀ tàbí wòlíì yẹn bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀. Wọ́n fà á ní tẹ̀tẹ̀ wá síwájú ní gbangba, wọ́n sì bẹ̀rẹ̀ sí pàṣẹ pé kí ọfà tí ń bẹ ní ẹsẹ̀ rẹ̀ níbi tó ti ní àìlera, kí ọfà yẹn kúrò, kí ọfà yẹn kúrò, kó sì máa rìn. Wọ́n sì fà á ní tẹ̀tẹ̀, inú àwọn èèyàn dùn, ee, ó ti ń rìn o.
Check your leg, check your leg. Jesus has made you whole. Say, "I am the child of God." Say, "I'm no longer, I'm no longer slave to fear." Say, "I am." Pick it up, pick it up. Don't be afraid. Pick it up. You are free. You are a child of Jesus. Children of Jesus don't walk in pain. They don't walk in sickness. They don't walk in death. They walk with strength. He said he will renew your strength like that of an eagle.
Kí làwọn tẹ́ ṣàkíyèsí?
Ẹ ṣé, olóòtú. Ní gbogbo bí tí n bá lórí ìfẹ́ láti lọ ṣiṣẹ́ Olúwa, tí n bá ti ń wàásù, tí n bá ti ń ṣe ohunkóhun, màá máa wàásù lọ, màá máa yàdúà. Tó bá ti di pé ẹnìkan ń bi nǹkan, ẹnìkan ń pọ̀ nǹkan, màá ní kí mídíà ò pa á. Torí ọ̀pọ̀ ògbà là ń ta àwọn èèyàn yìí sínú ayé. Ẹ sà, búrẹ́dì tá a bá lé sígbá láyé ń bá níná. Ẹni tó bá ti ń ta nǹkan rẹ̀ nínú ilé, ewúrẹ́ kì í gbé ní tó gbé sínú ilé jẹ. Ọ̀pọ̀ ọgbà là ń tà wọ́n sínú ayé. Ah! Ọlọ́run Àpọ́sítọ̀ Ìbàlọ́lá, kábíyèsí o. Nígbà tí ò sí mídíà, tí ò sí social media, tọ́lọ́run dẹ̀ ń jẹ́rìí ara ẹ̀. Aláwọn bàbá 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 tó jẹ́ pé tó bá ti ń sọ ìran, wọ́n máa fi kíní kan báyìí, àwọn mídíà ló mọ̀, yóò bo ojú ẹni yẹn tẹ́ ẹ̀ ní rí.
Ẹ̀ ní rí.
Wọ́n bá ṣe fún un. Àmọ́ lọ́jọ́ yẹn, arákùnrin yẹn ni ẹ mú wá bí, má bọ̀, ẹ má bọ̀, má bọ̀ wájú kámẹ́rà. Ẹ mọ̀ ní olórin yẹn ni àbí orúkọ ẹ̀, kí lórúkọ yẹn náà, kí lórúkọ yẹn náà?
Wọ́n tún bílẹ̀ kí lórúkọ ẹ̀.
Kí lórúkọ rẹ yẹn, orúkọ rẹ yẹn náà? Máa kàdàbà sọ̀tàbà. Ọjọ́ yẹn láyé ti mọ̀. Ẹ mú ẹ̀pá ayé là ń sọ o. Ayé ẹ̀ ń bẹnu ayé, Bùnmi ń bẹnu ayé, àmọ́ wọn ò tí ì ta síta.
Wọn àti ìtàfáyé.
Wọn ìtafáyé.
Má ṣe o.
Àmọ́ ní kété tó jáde, gbogbo ayé rí i pé nǹkan ti ṣẹlẹ̀. Inú ayé yìí làjẹ́ wà, inú ayé yìí lóṣó wà, inú ayé yìí lẹ́bọ lóògùn wà. Aláwọn tán ni wọn kì í ro up and down, tán máa ń ro 200 síbẹ̀síbẹ̀ kì í balẹ̀. Inú ayé yìí náà wà, inú ayé yìí náà wà o. Àwọn tí wọ́n náà máa ń fìmọ̀ kí mọ̀ bóra, inú ayé yìí náà wà. Tán máa ló mílí, tán máa láwọn máa fẹ̀jẹ̀ wẹ̀, inú ayé yìí náà wà. Ẹ sà, àwọn tá à ń sọ yìí dẹ̀ ń lo Android. Ẹ jẹ́ rán yín létí pé ọ̀tá inú oyún wà o, ọ̀tá ìrákòrò wà, ọ̀tá ìtiró wà, ọ̀tá ìgàrín wà, ọ̀tá ìrìnsẹ̀ wà, ọ̀tá eré sísá wà. Gbogbo wọn ló dúró tí wọn sì náwó wọn rọ́wọ́ náà. Àmọ́ ẹ sà, Ẹ jẹ́ n rán yín létí wípé bí ilẹ̀kùn ò bá ṣí, bí ilẹ̀kùn ò bá ṣí, àwọn nǹkan kan wà tí ò lè wọlé. Àmọ́ tí ilẹ̀kùn bá ti ṣí, kò sí tí ò lè wọlé mọ́.
Pé bógiri ò bá lanu,
aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀.
Torí lẹ́yìn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa bẹ̀rẹ̀ sí béèrè pé ṣé bí arábìnrin yìí súnmọ́ àwọn wòlíì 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 ńlá Nàìjíríà, ó ti kọrin ní ṣọ́ọ̀ṣì wòlíì lágbájá, ó ti kọrin ní ṣọ́ọ̀ṣì wòlíì tàmẹ̀dò. Àwọn bàbá yìí, kí ló dé tí wọn ò lè fi agbára àdúrà kí wọn ó fi gbàlà?
Ẹ ṣe.
Tọ́pọ̀lọpọ̀ ń sọ nìyẹn.
Ẹ ṣe. Ah, mo kí àwọn bàbá bàbá nínú Olúwa.
Ṣé wọn ò ṣe tó ni?
Mo kí gbogbo àwọn tí ó gbàdúrà. Mo kí gbogbo àwọn tó dúró ti Bùnmi Akínàánú nínú ara àti nínú ẹ̀mí. Ẹ sà, mi ò ní parọ́ fún yín. Bí aṣọ bá ti ya, àwọn aṣọ kan wà tẹ́gbẹ́ tó bá ti ya, kì í ṣe rán mọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń rán náà ni ó tún máa ya. Ìyẹn ò sọ pé tẹ́lọ̀ yẹn ò máa ṣán rán. Aṣọ ló ti gbó, aṣọ ló ti ya, òun ni ò gbọ́n níran mọ́. Ìpè ń bẹ, májẹ̀mú sì wà. Ṣùgbọ́n bí n tí mo máa sáwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ni Ọlọ́run ò lọ́wọ́ sí, àmọ́ tó mọ̀ sí. Ẹ má ṣe mi gbọ́ o. Kò lọ́wọ́ sí, Ṣùgbọ́n mọ̀ sí.
ṣùgbọ́n mọ̀ sí.
Ìṣẹ̀lẹ̀ mọ̀ pé ó ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀, ẹ má jà tún sẹ́yìn mọ́. Ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀, kò lọ́wọ́ sí, àmọ́ ó mọ̀ sí.
Ṣùgbọ́n kò dá sí.
Ṣùgbọ́n kò dá sí.
Ah, Ọlọ́run má fọwọ́ lérán lórí ọ̀rọ̀ mi o.
Kò dá sí. Ìyẹn ò láwọn bàbá wa, bàbá wa kì í ṣe wòlíì mọ́. Àwọn èèyàn ń ná àdúrà. Kì í ṣe àwọn bàbá yẹn nìkan. Ẹ lọ wo àwọn ìjọ, àwọn ìjọ kéékèèké mi wà, ẹ mọ̀ gbọ́ Olúwa Bùnmi dọwọ́ rẹ̀, kò gorí pẹpẹ wọn rí o.
Bẹ́ẹ̀ni, wọn ò sì gbé sí social media.
Wọn àdìgbò sórí social media. Wọ́n dẹ̀ ń gbà kíkankíkan fún àǹtí Bùnmi. Ṣùgbọ́n ọ̀nà rẹ̀ nìkan kò mọ́, àwa má rí ìjì, a ò lè tu jù bẹ́ẹ̀ lọ.
Ohun kan tó gba omijé lójú mi lórí ikú arábìnrin Bùnmi Akínàánú, ó ní àwọn orin ẹ̀ tó ti kọ. Ó ti kọ àwọn orin ẹ̀ dé àwọn ibì kan tó jẹ́ pé àwọn àdúrà tó ti ṣe fúnra ẹ̀ nínú àwọn orin yẹn, àwọn agbára ìpè tó ti mẹ́nu bà nínú àwọn orin ẹ̀ kò wá ṣẹ mọ́ lára.
Ká tún ní dá má ṣayé mi di polòfo. Ah, ọ̀gbanigbani dákun dábọ̀ dákun. Ká ṣe ní bánidárò má yà lọ́dọ̀ mi.
Àwọn ẹkún tó ti sun nínú àwọn orin ẹ̀, ó wá dàbí pé àdúrà aládùúrà ò gbà. Omijé ojú ẹ̀ tó ń béèrè àánú yẹn, ó wá dàbí pé kò pàpà rí àánú yẹn gbà délẹ̀.
Ẹ jẹ́ n rán yín létí olóòtú, bó ti wù kó dùn wá tó, a ní ọ̀rọ̀ ìtùnú kan tó sọ pé a mú olódodo lọ
ṣáájú ọjọ́ ìbí.
Ẹ já fìyẹn túra wa nínú.
Kí ló wà máa ń fà lọ́pọ̀ ìgbà tí aládùúrà gbàdúrà tí àdúrà ẹ̀ ò sì ní ní ìtẹ́wọ́gbà?
Torí pé òun ló ń jẹ́ àwa márìdì, òun ló jẹ́ ká bí ọ̀ sí. Torí pé tá bá ti ń bí tó ń dáhùn bẹ́ẹ̀, kì í ṣe Ọlọ́run mọ́. Òun ló ń jẹ́ Ọlọ́run. A máa ṣe ohun tó wù ú fún ẹni tó wù ú ní ìgbà tó wù ú.
Kí ni gbólóhùn kan tẹ́ ẹ ní fún àwọn alààyè ọkàn tí wọ́n sì wà, tí wọ́n sì wà lórí òkè èèpẹ̀?
Ní ìrẹ̀lẹ̀. Ní ìrẹ̀lẹ̀, mọ́mì, dádì, ẹ̀ ní ìrẹ̀lẹ̀. Owó tí ń bẹ nú àkáǹtì rẹ yẹn, ẹnìkan ti ń ná lọ́sítù lónìí, síbẹ̀ kò gbọ́, kò dẹ̀ gbà. Ṣé n tó kó jọ asán lórí ọsán? Ní ìrẹ̀lẹ̀, tẹ̀rí àbá, rí ara rẹ sílẹ̀, paríparí ẹ̀ máa rántí pé tó bá ti ń jí, inú ayé ló tún jí sí. Ṣó wà nínú àyè ṣá? Ṣáàyè rẹ ṣó ríra? Tó bá ti rántí, wàá máa rìn bí ẹni tí ò ní dọ̀là. Rántí, ìwọ tó ń gbọ́ mi, mo kọ̀ fún ẹ lórúkọ Jésù, bóyá èyí tó máa gbọ́ gbẹ̀yìn rèé, mo kọ̀ fúnra mi.
Bóyá ètè mi náà sọ gbẹ̀yìn rí, ẹja rántí orin kan ní kí la ó sọ, kí la ó rò nígbà tí bàbá bá pè wá pé ká ṣíwọ́. Ẹ mọ̀ tó mọ̀ ṣíwọ́, òun ṣiṣẹ́ lọ́wọ́ ni o ì parí. Ṣíwọ́ kó máa bọ̀, o kò lè wá lásán o, wá jíyìn iṣẹ́ rẹ, wá sọ ohun tó ṣe. Bóyá àárọ̀ ní tiẹ̀, bóyá ọ̀sán ní tiẹ̀, bóyá alẹ́ ní tiẹ̀, mọ́ tàka sẹ́yìn, àmọ́ ń rìn bí ẹni tí ò ní dọ̀là, wúwà bí ẹni tí a ó bi léèrè ní ìṣẹ́jú tó kàn. Àlàáfíà.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Olúwatósìn Ọ̀dẹ́yẹmí tí gbìmọ̀ sí Bàbá Fàyè Gbà Mí.
Ṣé àǹfààní wà báwọn èèyàn bá fẹ́ pè yín fún
Orí ọ̀fẹ́ wà fún ẹni tó bá Ẹ wọ́n ní ẹni tó bá fẹ́ ìmọ̀ kó béèrè náà ni.
selling?
08035061399, 08035061399. Àlàáfíà.
Kò ní jù báyìí lọ fún tàsìkò yìí o. Aṣọ mẹ́ta kan wà tí ẹni tí yóò wọ̀ ọ́ kì í ní sèé lórí ẹ̀. Aṣọ mẹ́ta kan wà tí ẹni tí yóò wọ̀ ọ́ kì í bá wọn ní pílànù fún un. Aṣọ mẹ́ta kan wà tí ẹni tí yóò wọ̀ ọ́ kì í tiẹ̀ wulẹ̀ lọ sọ́dọ̀ télọ̀ pé báyìí ní kẹ́ ẹ rán, báyìí ní kẹ́ ẹ wọ̀n òun. Aṣọ ẹ̀wọ̀n, aṣọ tí wèrè ń wọ̀ òun, gbogbo èyí tó bá ti rí lórí ìta tàbí lórí sá náà ni ó ṣàìsí ẹ̀. Aṣọ tí wọ́n wọ̀ ọ́ fòkú nígbẹ̀yìn, èmi àti ẹ ò ní wọ̀ ọ́ lọ́dún yìí àti títí láéláé. Bàbá tí ẹ wàá kú, á dàgbà á dògbò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá.